Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. I will try as much as possible. Inú bí mi already, but mo máa try láti put it under control. I don't want this to affect my presentation because I really want people to hear this. Friends and families, why tó ṣe jẹ́ pé ẹ̀yin friends and families pé ẹ wà selfish, ẹ wà self-centered? Why is it that you always want to be at the receiving end? You don't think of giving back or giving back to people. All you know, you know how to receive, you don't want to give. Tẹ́ bá dẹ̀ máa sọ̀rọ̀, ẹ máa hide under the kíní wípé ẹ lè fún olówó lówó, ẹ mọ nǹkan tẹ́ fẹ́ fún olówó. Who says pé àwọn nǹkan wà tí ẹ pé ẹ lè fún olówó tí olówó ò dẹ̀ ní choice but use them? Ẹ lè fún olówó ní nǹkan tó kéré, tó kéré, tó kéré títí bíi toothpaste, toothbrush. Even olówó tó bá ń lo glasses, ẹ lè fún wọn ní cleansing lens cleanser. Olówó, kò sí nǹkan tí ẹ ò lè fún olówó. Ẹ lè fún olówó ní pocket tissue, ẹ lè fún olówó ní hand sanitizer, ẹ lè fún olówó. Kò sí nǹkan tẹ́ ẹ lè fún olówó. Ẹni tí ó bá wà greedy, tó wà selfish, ló máa sọ pé òun ò mọ nǹkan tó ń fẹ́ fún olówó. Why is it that you don't know what you want to give olówó, but you know, you can think, your brain can figure out what to ask olówó? You can demand, you can receive, you can collect from olówó, but you don't know how to give back to olówó. Some of you, even in diaspora, àwọn olówó, they will buy your ticket. Ipe kẹ́ wá ṣeré ní Nàìjíríà, and when you're going, ẹ máa sọ pé kí ni mo fẹ́ fún tó fẹ́ jọ lójú. Ẹ mọ bọ́n ṣe ń wọ Marks and Spencers, bọ́n ṣe ń ra vest tó lówó máa wọ̀ tí ò sí tó wọ́n nílé. Ẹ èyí tó ní obìnrin, ẹ mọ bọ́n ṣe ń ra camisole tí olówó obìnrin fi ń múra lọ sọ́fíìsì. Oh, because all you think, you always think about yourself, you always think about receiving from them, from people. Some of you back home, àwọn tó wà ní diaspora ló ń san rent yín, àwọn ló ń san school fees àwọn ọmọ yín. But when they travel home, when they come back home and they're about to leave, you don't think about pé wọ́n máa lo ata gúngún. You don't know that they want to use, wọ́n máa lo ata gúngún back ní abroad. Ẹ ní mọ̀ pé wọ́n máa lo edé gbígbẹ. You cannot think about ẹ̀gúsí lílọ̀, but you will wait and what, think about paying your school fees, paying your children's school fees and paying your rent. But ẹ nílò ìrònú pé àwọn olówó yìí o, àwọn náà, àwọn tó ń gbé l'abroad yìí o, ó máa ní àwọn nǹkan tó máa wà expensive ní abroad táwa dẹ̀ lè jẹ́ àǹfààní fún wọn níbí. Because you guys are selfish, you're self-centered. Most of you, tẹ bá pè, tẹ bá send èèyàn ní message, tó bá ti dá yín lóhùn, tẹ sọ hello, tó sọ hello, ó ti wọ gàù, ó ti dáhùn bùkátà. The next thing tó máa follow ni pé, "Ah, Nigeria is tough o, I'm broke o, please o, my friend." A tún ṣe fún yín, a ṣe lálàkọ́kọ́, a ṣe lẹ́lẹ́kejì. Nígbà ó bá dé lẹ́ẹ̀kẹta, tẹ bá sọ hello, kò ní dá yín lóhùn. Ẹ lóyìn ignore yín because ó ti dá yín lóhùn lẹ́ẹ̀mejì tó bá bùkátà dé. Tó bá tiẹ̀ wá bá bùkátà dé, kò ní dùn mí. The same person máa wá rí yín nílé when ẹ ní tẹ bá lọ kí, ẹ ní lè gbé a carton of omi, just water tó máa mu. But kíkí tẹ fẹ́ lọ kí, kí ló mú bọ̀ tẹ tún fẹ́ gbà ni? Kíkí tẹ fẹ́ lọ fi tó bá yín nígbà tó yẹ pé kó tó dé ló ẹ ti máa fún ní list, ẹ dẹ̀ fẹ́ lọ kí nìyẹn. Ẹ ní rò pé jẹ́ kí n ra omi dání. Ẹ ní rò pé àwọn nǹkan míì wà tí ò jẹ níbi, jẹ́ kí n gbé jáde kó lọ jẹun, kó lọ jẹ súyà, kó lọ jẹun, kó tẹ̀ lọ wo nǹkan ta níbí. Your own is just to give, to give, to give, to give, to give. Ilé tí mo lọ last, àwọn ọmọ ẹgbẹ́ mi kan fẹ́ wọ́n wá gbé mi jáde. Nígbà tí mo débẹ̀, tí a jẹ oúnjẹ tán, wọ́n ṣe over 200,000 àbí over 100,000, bí almost 200. Mo wá wò pé wọ́n àwọn ọmọ yẹn ti ready láti sanwó. Mo ní no, mo ní no, mo ní no. Èló ni salary yín tẹ́ fẹ́ sanwó fún mi? Èmi ni mo sanwó yẹn, but inú mi dùn pé wọn ò mọ̀ pé mo fẹ́ sanwó, wọ́n fẹ́ gbé mi jáde on their own ni. Èmi ni mo sọ pé mo fẹ́ sanwó. Bó ṣe yàn ṣe bí yàn ṣe attend sí yàn. But most of you, you want to receive from, yeah, after tí mo sanwó yẹn, the fact pé àwọn ọmọ yẹn tiẹ̀ tún sọ pé wọ́n fẹ́ gbé mi jáde, mo tún mọ nǹkan tí mo ṣe fún wọn. Most of you will want to receive all the time, you don't know how to give back. Ẹ ní àwọn babaláyé, ẹ máa lọ, àwọn yẹn ló máa ra ticket yín. You will not buy a pin. Ìgbà tí mo wà ní Nàìjíríà, tí mo bá wá síbí báyìí, mo ní godfather kan. Ìjọ tí wọ́n ti rán mi ní rich toothbrush àti Kalms, mi jẹ́ mi àtijọ́ yẹn báyìí, tí bá ti ń lọ títí kọ́ra ti máa ń lọ, máa ra Kalms, máa ra toothbrush dání fún wọn, tó ní wọ́n lè rà mí pa jẹ, wọn ò need anything lọ́wọ́ mi. Ta ló sọ pé wọn ò lè fowó lọ́wọ́ kan? There are things you can give olówó tó jẹ́ wípé olówó yẹn, wọn ò ní choice but to use them. But because you guys are selfish, you are greedy. Most of the time you think about yourself alone.
Nǹkan tẹ́ fi only you, only you ní. You have decided to become a parasite láti host on people live don't live abroad àbí àwọn olówó, and that is why they are all running away from you, because wọ́n rí pé ẹ wà greedy. Ẹ máa fúkọ ojú òkì ń tì yín. Ẹ máa send the account details one, two, third time, ẹ ní máa ronú pé, "À, àǹtí, kí ni kí n send sí yín? Kí lẹ need?" Ẹ kẹ́ tí ẹ fi lọ̀yàn béèyàn ò ní gbà, ó máa gbà á. Ẹ tí ẹ ṣe fi lọ́nà. Your own is taught to receive. Ẹni pé àwọn tó wà nílùú òyìnbó, ẹ̀yin náà lọ ṣiṣẹ́ fún wọn, á tún délé náà, ẹ tún ní nǹkan kan tẹ́ ń ṣe fún wọn. O ìpayín kankan ò ṣèdí ní nǹkan kan, and you want, ẹ kò fẹ́ máa receive, receive. Tó bá yẹ wá láwọn tó wà l'abroad lè help yín. Ẹ̀yin ara yín tẹ́jọ wà ní Nàìjíríà, tó ẹni tó ní olówó nínú ìran ẹ̀, ẹni tó ní bàbá láyé, tó ní helper nínú ìran ẹ̀, kí ni nǹkan tí wọ́n fi reciprocate? How do you give back to them? Ẹni tí ò bá lè give back sí ẹni tó bá fìpò lówó lẹ́gbẹ̀ẹ́ wọn. Of course, even when you're rich, you cannot give back to the society. How do you give back to rich people helping you? How? You don't have to give them money. Ọlọ́run gan sì règún ló ṣe ní tó bá dúpẹ́ orí àná, wàá rí mi gbà. You don't have to give them money. There are little little things you can do. Tẹ́lẹ̀ even ẹ wo lip gloss, o lè fún obìnrin olówó ní lip gloss tó á rí pé, ah, it's just the gesture, it's not the money, it's not the price, it's not the price. Àbúrò mi kan ló wá wò mí. Ẹ àbúrò mi màá gbà tó 10 years lọ́wọ́ ẹ̀, ọmọ ẹ̀gbọ́n màmá mi ni, ló mú káàdì yìí wá. Nǹkan tí mo sọ ìjẹta ni. Bó dẹ̀ ṣe dé, ló fowó sáàárín ẹ̀, ló ní àwọn fẹ́ ra gift ní, àwọn ò wá mọ nǹkan táwọn ọmọ ara àwọn ò rí gift rà, àwọn dẹ̀ láti wá rí mi, ló fowó sáàárín ẹ̀. God so good, nígbà tó máa dé níwájú ọlá àti mo ṣe receive parcel mi ni. Mo ra one designer bag tí mo rà fúnra mi fún ọdún. Nǹkan tó ṣe yẹn, ó wú mi lórí pé, ah ah, ọmọ yìí pẹ̀lú bó ṣe kéré sí mi tó, ó wú mi lórí. Wọ́n dẹ̀ ṣe deliver bag yẹn ni. Bó ṣe nà kíní ìsinmi báyìí, mo ní, "Ah, ìwọ náà gbà." Ó ní, "No, no, àǹtí nǹkan." Mo ní, "No, má sọ mí dàgbàyà. Ṣé kí wọ́n sọ pé ìwọ ló mẹ̀tọ́, èmi ò mẹ̀tọ́? Má sọ mí di àgbàyà." Ó refuse. Mo ní, "Láéláé, gbà mí tí ẹ já." Mo kàn ra yọ address mi kúrò ń bẹ̀ ni pé torí mi ò mọ ibi tó máa gbé gbà. Mo dẹ̀ ó jẹ́ mo ní kò fẹ́ gbà. Mo ní, láì, ìwọ náà gbà, ó lè ṣe bẹ́ẹ̀ yẹn. Àbúrò ló jẹ́ sí mi, èmi ló yẹ kí n ṣe nǹkan tó ṣe. Nígbà tí wọ́n dẹ̀ ti wá challenge mi, ìwọ náà gbà. Bí èèyàn ṣe máa ń ṣe nǹkan lé ayé nìyẹn. Ẹ̀gbọ́n mi tá à ń lọ kí fún kinní tó invite wá sí gbogbo nǹkan tá a máa kó wá, ọmọ mi obìnrin gan ló máa organize nǹkan tó bá lọ́wọ́ mi ni táwa náà máa kó lọ. Wọ́n béèrè, but tí olówó bá ti ń fún ẹ ní nǹkan, táwọn èèyàn bá ti ń fún ẹ ní nǹkan, ìwọ náà wo nǹkan tó wà around wọn tí ìwọ náà fi pé wọ́n lè ní tó lè wà important fún wọn, kí ìwọ náà mọ nǹkan tó máa ṣe fún wọn. Don't always be at the receiving end. Irú nǹkan báyẹn, wọ́n lè máa sọ̀rọ̀ bọ̀, wọ́n á máa wù ẹ́ bíi pé orí ẹ ti yí. Ẹ má máa wà greedy. Ẹ máa think outside the box. It's not every time you'll be collecting from people, you'll be taking from people, from people, from people in diaspora. They pay your rent, pay your school fees, pay everything, and when they come back home, you don't have anything to give to them. It's not right. Ẹ káàárọ̀.